Kí ló mọ̀ tó ṣe tó bá fẹ́ wà relevant? Ìtàn ṣe ni wọ́n ló ṣe kí ni? Wọ́n ṣe. So lẹ́yìn náà àìmọye experience tá a ti rí. Ẹ̀ ó yẹ ká ṣe kíní kan, ó yẹ ká alọ́ là ń rí àṣẹ kíní àrà bọ̀. Ẹlòmínú àfáà tó bá gbé kárí báyìí tó bá ní ẹ̀yin gan la fàálẹ̀ wà láyé máa ń sá sẹ́yìn. Ó ti tán mélòó bí àfáàlẹ̀ Yorùbá tó sá sẹ́yìn pé ẹ̀yin gan ní ẹ̀mọ̀ pé tèmi yàtọ̀. Bó jẹ́ ṣe jẹ́ yàtọ̀. Ẹnìkan ní ẹ̀yin gan ní nídìí mẹ́ torí pé tẹ́ ẹ fẹ́ ṣe gan ẹni tẹ́ ní kó lọ ò mọ́ ẹ̀yin gan làfà ẹ lọ ẹ náà mọ tó wà ń bẹ̀. So ntí ò bá da kò ló kọ méjì kò dáa náà. Ẹni wọn tàbá sí ń bẹ̀ ẹ̀rí bó láti wá bá wọn sí. Tábà wà ń bẹ̀ níta bẹ́ẹ̀ ṣe kọ́ náà ṣe. Táwọn àwọn fẹ́ wá relevant á jẹ́ pé àwa náà ṣe irun tí wọ́n ń ṣe. Ní tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. So èyí ò tí ì tó ní ẹ̀rí. Níta bá ní àsìmẹ̀ àpín dáadáa, ó ní ọ̀nà tó ti ní ká pín dáadáa, ń wàá pín bẹ́ẹ̀ láfi ní wíwà ń bẹ̀ fi ṣe kéde sàǹfààní. Níta fẹ́ pín ibi táwọn nìkan pín lọ kọ́ ní ìpìlẹ̀ tó fẹ́ fi pín gan. Ọ̀tọ̀ ní ìpìlẹ̀ tó fẹ́ fi pín náà wá yí wá gbé kúrò ń bẹ̀. Ọ̀tọ̀ ní pé àlò ìpìlẹ̀ tó ń gbé bọ̀. So ìyẹn ò lè wọ́ọ̀kì tó bá wà ń bẹ̀ náà. Wallahu a'lam.
Ọlọ́run kò paná àdẹ́bọ̀ rẹ̀ kó sì gbé súnà ànábì ga kí bídíà wọ̀gbó kó má gbèrí.
Nípa ọ̀rọ̀ òṣèlú àbí àkàlà gbọ́dọ̀ jọ ṣe ni ọ̀sìn bí nǹkan náà pín dáa. Bóun náà ti á fẹ́ pín dáa, wọ́n gan tó pín sákèsí ọ̀sìn bẹ́ẹ̀ a gbọ́dọ̀ bá wọn ṣe ni. Ìyẹn máa ń lọ́ńbò mi, ọ̀rọ̀ yẹn lè lọ́ńbò mi, ṣùgbọ́n kì í ṣe gbogbo ọ̀nà. Kí ṣe gbogbo ọ̀nà láti lè pòwe tí ó lọ. Gbogbo alájọ àgírí pé àdèmọ̀kọ̀rọ̀ tí yàtú kúfùrù. Kí ni democracy? Ẹ́ kúfùrù ni, kúfùrù ni democracy. Náà àwọn ní ṣùgbọ́n ó yẹ káwa náà bá participate kálíbà yìí sí ìtò dáa. Akọ́ta bá débẹ̀ kí láà yìí sí? Ẹ́ Islam o Sharia. Bọ̀tán ní ta gbélé ìta ń ṣe rèé. Ó lẹ́pẹ́ ìgbọ́yé. Ọ̀tọ̀ ní ilé náà fáwọn fi ń fatuwa náà fáwọn tó gbà pé ẹ̀ẹ́ tó ẹgbẹ́ bẹ́ẹ̀ ṣe rí yẹn sì lè lọ. Ó ní pé a ní ṣẹ̀ríà là ń lò bó ṣe wà nínú constitution ilẹ̀ lárúbá mi. Kí ló mọ̀ tó ṣe tó bá fẹ́ wà relevant? Ìtàn ṣe ni wọ́n ló ṣe kí ni? Wọ́n ṣe. So lẹ́yìn náà àìmọye experience tá a ti rí. Ẹ̀ ó yẹ ká ṣe kíní kan, ó yẹ ká alọ́ là ń rí àṣẹ kíní àrà bọ̀. Ẹlòmínú àfáà tó bá gbé kárí báyìí tó bá ní ẹ̀yin gan la fàálẹ̀ wà láyé máa ń sá sẹ́yìn. Ó ti tán mélòó bí àfáàlẹ̀ Yorùbá tó sá sẹ́yìn pé ẹ̀yin gan ní ẹ̀mọ̀ pé tèmi yàtọ̀. Bó jẹ́ ṣe jẹ́ yàtọ̀. Ẹnìkan ní ẹ̀yin gan ní nídìí mẹ́ torí pé tẹ́ ẹ fẹ́ ṣe gan ẹni tẹ́ ní kó lọ ò mọ́ ẹ̀yin gan làfà ẹ lọ ẹ náà mọ tó wà ń bẹ̀. So ntí ò bá da kò ló kọ méjì kò dáa náà. Ẹni wọn tàbá sí ń bẹ̀ ẹ̀rí bó láti wá bá wọn sí. Tábà wà ń bẹ̀ níta bẹ́ẹ̀ ṣe kọ́ náà ṣe. Táwọn àwọn fẹ́ wá relevant á jẹ́ pé àwa náà ṣe irun tí wọ́n ń ṣe. Ní tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. So èyí ò tí ì tó ní ẹ̀rí. Níta bá ní àsìmẹ̀ àpín dáadáa, ó ní ọ̀nà tó ti ní ká pín dáadáa, ń wàá pín bẹ́ẹ̀ láfi ní wíwà ń bẹ̀ fi ṣe kéde sàǹfààní. Níta fẹ́ pín ibi táwọn nìkan pín lọ kọ́ ní ìpìlẹ̀ tó fẹ́ fi pín gan. Ọ̀tọ̀ ní ìpìlẹ̀ tó fẹ́ fi pín náà wá yí wá gbé kúrò ń bẹ̀. Ọ̀tọ̀ ní pé àlò ìpìlẹ̀ tó ń gbé bọ̀. So ìyẹn ò lè wọ́ọ̀kì tó bá wà ń bẹ̀ náà. Wallahu a'lam.
Ọlọ́run kò paná àdẹ́bọ̀ rẹ̀ kó sì gbé súnà ànábì ga kí bídíà wọ̀gbó kó má gbèrí.
Ọlọ́run kò paná àdẹ́bọ̀ rẹ̀ kó sì gbé súnà ànábì ga kí bídíà ó wọ̀gbó kó má gbèrí mọ́.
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 Bídíà ó